Mo kí yín, mo tún sọ wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàṣálẹ́ níbi gbogbo tí ọmọ Yorùbá àtàtà bá wà. Àánú Ọlọ́run pẹ̀lú ìfọkànbalẹ̀ rẹ̀ yóò máa bá yín gbé ní agbára Ọlọ́run. Ọlọ́run tó ṣètò tó ń gba òmìnira fún yẹn yóò gba òmìnira títí àwa náà fún wa, àwa náà yóò délẹ̀ ìlérí. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí wípé mo rọ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àfẹ́ máa jáde síta. Mo wá bẹ̀bẹ̀ ni. Lóòótọ́, àwọn kan wà tó jẹ́ wípé àríjẹ mọ̀dàrú ni wọ́n, oníjìbìtì ẹ̀dá ni wọ́n. Wọ́n dára wọn pọ̀, wọ́n láwọn kéde òmìnira Yorùbá. Yes ma, wọ́n láwọn kéde òmìnira Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run ò rán wọn. Ohun tán fẹ́ jẹ náà wá. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti ń tú àṣírí wọn. Èmi fẹ́ ṣe sticker tẹ́ màmá mi yẹn, sticker pẹ̀lú exercise book. Mo ti ń sọ tipẹ́, àwọn èèyàn ò kọ́ bí ara sí. Mi ò dẹ̀, mi ò blame anybody, ṣùgbọ́n mo rọ̀ wá láàárọ̀ yìí, ẹ jẹ́ kẹ́ ẹ bá mi gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, káwa náà máa fi campaign fáwọn àwọn ènìyàn wa ń ta house to house campaign. We need it, ká lè mọ̀ pé lóòótọ́ àti lódodo ìran Yorùbá ṣetán láti lọ. Ọlọ́run á pọ́n wálé, Ọlọ́run á gbà fún wa, a ó délẹ̀ ìlérí wa. Ọ̀tá wa lójú máa tì, ojú òní tọmọ Yorùbá. Ẹ mo kí ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi àti gbogbo ọmọ Yorùbá l'Amẹ́ríkà, ní Canada, níbi gbogbo tẹ́ ẹ bá wà, gbogbo àwa tá a jọ ń sáré, tá a jọ ń làkàkà sí òmìnira. Mo jókòó pé kí n tẹ relax díẹ̀ lẹ́ẹ̀mí Ọlọ́run yẹn ní kí n lọ sínú ìwé Ọba Kejì, orí 2, láti ẹsẹ̀ 19 sísàlẹ̀, kí àwọn ọmọ Yorùbá lè mọ̀ pé lóòótọ́ àti lódodo lòun Ọlọ́run wà pẹ̀lú wa. Sorry o. Hello, hello, ẹ káàárọ̀, àlàáfíà ni. Ẹ máa pè ìpadà fún mi níbi 30 minutes. Yes. So ngbà tí mo ṣí bẹ́ẹ̀ tí mo kà á, topic tọ́lọ́run fún mi, mo ṣe wá understand ẹ̀ ká lè mọ̀ ni mo fi wá pè pé ṣé Ọlọ́run la gbàgbọ́, àwa tá à ń pera wa lọ́mọ lẹ́yìn Kristi, ṣé Ọlọ́run la gbàgbọ́ àbí àwọn pásítọ̀, àbí àwọn wòlíì, àbí àwọn evangelist, àbí àwọn ayé, àwọn díkínẹ̀ wa? Ọmọ Yorùbá, ó tó àkókò láti fúnra. Ṣé Ọlọ́run tó dá ayé àti ọ̀run lèmi àtẹ̀yin ń tẹ̀lé lẹ́yìn? Bàbá mi, ọba ìṣó ní Ọlọ́run, àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín sà. Mo kí gbogbo gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ètò láàárọ̀ pẹ̀lú mi. Ṣé Ọlọ́run la gbàgbọ́? Ìbéèrè ni. Tàbí kí n sọ wípé ṣé a mọ Ọlọ́run yẹn gangan gangan? Ṣé a mọ ìṣe rẹ̀? Ṣé Bíbélì tó tí ó jẹ́ atọ́nà wa, Kùránì tó jẹ́ atọ́nà wa là ń tẹ̀lé lẹ́yìn? Ṣé kìí ṣe àwọn pásítọ̀ là ń tẹ̀lé lẹ́yìn lágbàgbọ́? Ṣé àwọn pásítọ̀ tó rí wípé ìkookò ó gbé ọmọ ìjọ harun lénìí tí wọ́n bìkítà, tẹ́lẹ̀ wípé orílẹ̀-èdè tá a wà lénìí orílẹ̀-èdè ìparun ni, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn, nínú ìṣe wọn, wọ́n fi wọ̀n wá wípé kò kàn wọ́n? Ṣé àwọn la gbàgbọ́? Tí pásítọ̀ bá ń kọjá lọ, security ló máa wà níwájú, security ló máa wà lẹ́yìn. Who give them the security? The government that killing us. Tó bá dẹ̀ tó dọjọ́ Sunday, àtúnlọ bá wọn, àtúnlọ dá ìdá mẹ́wàá àtọrẹ sọ́dọ̀ wọn. Àwọn tí ò bìkítà nínú life wa. Lóòótọ́ lọ́lọ́run paláṣẹ pé ká mú ìdá mẹ́wàá àtọrẹ wá sílé òun, Ó ní Olúwa fẹ́ onínú dídùn àtọlọ́rẹ. Ibo lẹ́yìn mú ìdá mẹ́wàá yín lọ? Ṣé kìí ṣe àwa là ń fi àwọn tó ń ṣekú pa wá? Ǹjẹ́ àwọn pásítọ̀ tá a respect, obìnrin míì kò dọ̀ kò kúnlẹ̀ kí ọkọ ẹ̀ lé. Daddy wa ń bọ̀ ni, G.O wa ń bọ̀. G.O, G.O, kí ni ìtumọ̀ G.O? Kí là ń pè lóní oní pásítọ̀? Olùṣọ́ àgùntàn. Ta lórí ta làgùntàn? Ṣèbí àwa làgùntàn. Ọlọ́run nìkan máa ṣọ́ wa. Ṣé wọ́n ṣọ́ wa nígbà tí wàhálà dé nísinsìnyí? How many pastor ló jáde síta tó sọ wípé ẹ fi àwọn ènìyàn mi lẹ̀, ẹ jẹ́ kí àwọn ènìyàn mi ó ní ìsinmi? Bíbélì wípé àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Mùsùlùmí wípé ìmọ̀ ló làdínì, ọgbọ́n orí ò gbé. Ṣé kìí ṣọgbọ́n orí ẹ làwọn pásítọ̀ tòde òní ń lò fún wa, làwọn àfáà tòde òní ń lò fún wa náà fi ń fìyà jẹ wá? Tẹ́ darapọ̀, àwọn tó yẹ kó gbà wá lọ́wọ́ àwọn ìkookò, wọ́n darapọ̀ mọ́ àwọn ìkookò, wọ́n jọ ń finá mọ́ wa. Upon all the pastors that Yoruba people produce, mò ń bọ̀, ìbílẹ̀ aláìgbá ariwo mú wa. Ẹ má bínú, ibi tí mo wà, ibi ariwo ni. Mo ti sọ fún yín pé mi ò ní lọ́kàn, ṣùgbọ́n bí tọ́lọ́run yẹn bá ti kọ́, màá jáde síta, torí òun ni òun ló ní kọ́kọ́rọ́ ayé mi lọ́wọ́. Upon all the pastors that we produce in Yoruba land, upon all the afa we produce, I produce pastor ju Israel lọ, ju Jerusalem lọ. I produce afa ju Mecca, Medina lọ, Saudi Arabia. Ṣé wọ́n ṣe wá lóore? Ṣé àjèrè wọn? Mélòó la rí títa lóde tó jáde síta pé ẹ yé pa àwọn ènìyàn mímọ́? Ṣèbí gọ́ọ̀mẹ̀ntì tó ń pa wá nípakúpa yẹn náà support. We are still following them. Ṣé kí n sọ pé wọ́n ti ra Yorùbá níyè ni? Ṣé kò tó àkókò kí Yorùbá ó gbọ́n? Àwọn tó ń fìyà jẹ wá, àwa la tó ń fọ́ ẹ̀lì wọn, àwa là ń ró wọn lágbára. Pásítọ̀ mi á ṣe ìsìn ní ọjọ́ Monday, á ṣe ìsìn lọ́jọ́ Tuesday, á ṣe ìsìn lọ́jọ́ Wednesday, á ṣe ìsìn lọ́jọ́ Thursday, á ṣe ìsìn ní Friday, á fi Saturday sinmi, Sunday ó tún wọ̀ ọ́. Kì í ṣe pé ó bẹ̀rù Ọlọ́run, kì í ṣe pé ó gbóhùn Ọlọ́run. Service tẹ́ ṣe lọ́jọ́ Monday, ẹ máa mú ọrẹ lẹ̀. Tuesday, ẹ̀ dá ọrẹ. Wednesday, ẹ̀ dá ọrẹ. Thursday dé Friday. Àpò pásítọ̀ ń kún fowó. He can be able to hire security. Ṣùgbọ́n ìwé tó ń ṣiṣẹ́, no security. Boko Haram gé wa bẹ́ẹ̀ ni gé ní, wọ́n kidnap wa bó ṣe wù wọ́n. If pastor want to travel from Lagos State to Ibadan, ó lè gbé jet, ó lè gbé helicopter. What about you? Àárín ọ̀nà ni kidnapper àti kidnap yín. Iye wa ò dẹ̀ sí. Ṣé kí n sọ wípé àfiṣe ni, àbí àbìlù, àbí àránsí? Èé ṣe tí Yorùbá ń ṣòwò sájà dí àpò? Kí ló dé táwa ò lè ka Bíbélì wa dáadáa? Kí ló dé tí Yorùbá ò lè ka Kùránì wọn dáadáa? A sì rí àwọn àfáà tó lè tú ìfun àti ẹ̀dọ̀ Kùránì fún wa. A sì rí àwọn pásítọ̀ tó lè tú ìfun àti ẹ̀dọ̀ Bíbélì fún wa tí wọn ò fi gbàkanbọ̀ kanú. Ẹ mọ̀, lórílẹ̀‐èdè Yorùbá tá a wà lẹ́nìí, wọ́n ti sọ sí Ọlọ́run di business. That is why tó ń pampa àwọn gọ́ọ̀mẹ̀ntì, tó ń pampa àwọn ẹ̀ẹ́dá, àwọn àfáà tó kóra wọn jọ, ẹ̀ẹ́dá àwọn wòlíì tó kóra wọn jọ, tó lọ ń gbàdúrà fún Tinubu. Wọ́n ti gbàgbé àwọn ọmọ tó pa ní Lẹ́kì toll gate. Wọ́n ti gbàgbé kidnapper tó ṣẹlẹ̀ káàkiri. Wọ́n ti gbàgbé àwọn ọjà wa táwọn Fúlàní ń sún káàkiri. Wọ́n ti gbàgbé Ìbàdàn sí Èkó tó di ọ̀nà tí ò ṣe é rìn fún ọ̀nà Yorùbá. Name the state in Yorùbá land tí àwọn Fúlàní ò ti gbà, tí wọ́n ti ń pààyàn.
Ni mo fi ní ẹ̀mí Ọlọ́run fi ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá lónìí, ṣé pásítọ̀ yín lẹ gbàgbọ́ ni àbí Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni iná ń jó lábẹ́ aṣọ, ṣùgbọ́n ó mọ̀ wípé níbi tí ìtura òun wà ni pé kí Yorùbá ó já kúrò nínú Nàìjíríà, ká kúrò nínú Nàìjíríà, níbẹ̀ ní ìtura ẹ̀ wà. Ṣùgbọ́n wọ́n bẹ̀rù pásítọ̀. Àti gbọ́ kí Daddy G.O. Adébóyè kó gbọ́ pé mò ń ṣe Yorùbá Nation. Àti gbọ́ kí Daddy G.O. Oyèdépò kó gbọ́ pé mò ń ṣe Yorùbá Nation. Àti gbọ́ kí Daddy G.O. Olúkọ̀yà kó gbọ́ pé mò ń ṣe Yorùbá Nation. Àti gbọ́ kí Daddy G.O. Kúmúyì kó gbọ́ pé mo ṣe Yorùbá Nation. Àti gbọ́ kí Daddy G.O. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn pásítọ̀ CAC, àwọn pásítọ̀ the Apostolic, àwọn pásítọ̀ Kérúbù, àwọn pásítọ̀ Sẹ̀lẹ́. You are deceiving yourself. You did not know God. Ó dá Ọlọ́run mọ̀. Ó ní ẹ ké pè mí. Ó jọ fún gbogbo wa láṣẹ yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò lè dá nǹkan ṣe tí ò bá ti rí àáfàá nígbà tó lórí ọ̀fẹ́ àti ka Kùránì, tó lórí ọ̀fẹ́. Àwọn bàbá wa sọ di, wọ́n sọ di òwe, wọ́n ní àti kékeré ní mùsùlùmí ti kọ́ ọmọ rẹ̀ lásọ̀. Àwọn aṣọ táwọn bàbá wa kọ́ wa ń jọ wọn àná, kí ló dé tá a múlò lénìí? Kí ló dé tá a jẹ́ tá a gbà fún àwọn olórí ẹ̀sìn tẹ́tẹ̀ ń kó wa ṣìnà lọ? Kí ló dé tá a gbà fún wọn? Bíbélì wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Wọ́n sọ wá di business center and we are continue follow them. Wọ́n fi wá ń kọ́ ọ̀rọ̀ jọ, wọ́n kọ́ mansion jọ, wọ́n fi wá build the security around themselves. Tọmọ bàbá Adébóyè bá ń jáde lọ, with full security ni. Bó lọmọ tí ń ṣe é rìnà, bọ́mọ Kúmúyì bá ń jáde lọ, àwọn ọmọ pásítọ̀ yẹn with full security. Wọ́n rówó láti hire police to secure them. Who pay for them? Company wọn náà dákalẹ̀? Kì í ṣe ìdámẹ́wàá àtọ̀rẹ́ yín náà ni. Ẹ jẹ́ wake up now. Káyé ṣòwò sí ajáde àpò. Èmi kọ́ ni mo ránra mi o. Ohun tọ́lọ́run ní kí n sọ ni mo sọ yìí o. Ẹni bá torí ẹ̀ tó bínú sí mi, ogun ọ̀run máa bínú sí o. Ẹni bá torí ẹ̀ tó bá mi jà, ogun ọ̀run máa bá jà o. Fún gbogbo ẹ̀yin pásítọ̀ èké, olè olè jí o, tí ẹ rí wípé ìkookò gbé ọmọ Yorùbá, tí wọ́n ń dá owó sí yín lọ́wọ́, tí wọ́n believe pé wọ́n lè rí òdodo ọ̀rọ̀ gbọ́ látẹnu yín jáde, tẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run di business lọ́wọ́ wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé a gbé àwọn pásítọ̀ kalẹ̀ pé tí ogun bá ṣẹlẹ̀ sí ìlú, ká ké pè wọ́n kán dìde. A gbé àwọn àáfàá, àwọn sheik, àwọn wòlíì kalẹ̀, tí wàhálà bá ṣẹlẹ̀ sí ìlú, ká ké pè wọ́n. Ìgbàgbọ́ àwọn bàbá wa ìgbàanì ni wípé wọ́n súnmọ́ Ọlọ́run ju àwa lọ, ṣùgbọ́n ó ṣe ní láàánú lẹ́ni pé àwọn tó yẹ kó súnmọ́ Ọlọ́run ju àwa lọ, èṣù Sàtáànì náà súnmọ́. Àwọn kan bá àwọn aninilára jẹun papọ̀. It is easy for them to go to Aso Rock, any state house pátápátápátá, not a parade. Pastor looking for contract under government. That is why you see them, they can't be able to say truth. Òdodo ọ̀rọ̀ jìnnà sẹ́nu wọn. Wọ́n dẹ̀ gbé òdodo dání. Ẹja bí wọ́n léèrè, ṣé ohun tí Mósè kọ́ wọn náà tẹ̀lé? Ṣé ohun tó kà nínú ìwà Jacob náà tẹ̀lé? Ṣé ohun tó kà nínú ìwà Ẹ̀sìkáyà náà tẹ̀lé? Ṣé ohun tó kà nínú ìwà Jeremáyà náà tẹ̀lé? Ṣé ohun tó kà nínú ìwà Èlíjà náà tẹ̀lé? Ṣé ohun tó kà nínú ìwà Jésù náà tẹ̀lé? Ṣé ohun tó kà nínú ìwà Ànábì náà tẹ̀lé? No. Wọ́n fi dúdú pé funfun fún wa ni. Wọ́n ti gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ègbé ni fún ẹni tó fi òkùnkùn tó fi ń pe ìmọ́lẹ̀, ègbé ni fún ẹni tó fi ibi tó fi ń pe ire.
Kí ló dé? Ìyà ń jẹ wá. We know our pastor have hand on it. Wọ́n kọ̀, wọ́n sọ dódò ọ̀rọ̀, a dẹ̀ tún tẹ̀lé wọn lẹ́yìn. Pásítọ̀ Adége ní àwọn tó ṣe Yorùbá Nation yẹn, tọ́lọ́pàá bá mú yín, please don't call my number. And he know pé ọ̀nà àbáyọ tí Yorùbá máa fi bọ́ lọ́wọ́ ogun ni. And wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló máa jákò nínú ìdè pásítọ̀, ló máa jákò nínú ìdè àáfàá. Wọ́n fẹ́ kí ìran Yorùbá ó ní ìtura, wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá ó ní ìsinmi. Nínú àìní ìsinmi ilẹ̀ Yorùbá ni àwọn pásítọ̀ yẹn kan ti ń jẹ náà ti ń mu. Màá ṣàlàyé ẹ̀ fún yín. Pásítọ̀ ló máa sọ fún yín pé ẹ wá sọ́dọ̀ mi, tó bá fẹ́ gba visa lọ sí Amẹ́ríkà, tó bá lórí ọ̀fẹ́ àti gba visa lọ sí London, àgbà Ọlọ́run máa lò mí fún ẹ. Ẹ̀yin tẹ̀ ń wọ́ mọ́, ẹ wá. Ẹ̀yin tẹ̀ ń ṣe gbá ogun ilé bàbá, ogun ilé ìyá, ẹ wá. Nígbà tó bá wá, tẹ́ ẹ bá pọ̀ rẹpẹtẹ, tẹ́ ẹ bá jọ gbàdúrà, at the end of the day, wàá dá ọrẹ nàyẹn náà máa wá sọ pé ẹ mú ohun tó dára, ohun tó dára dáadáa ní kẹ́ ẹ mú jáde, kẹ́ ẹ fi ṣe ọrẹ tẹ́ bá fẹ́ rí ohun tó dára gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ìnáwó, àwa ènìyàn ní náwó. Ọlọ́run ìnáwó, àwa ènìyàn ló ń náwó. Ẹ jẹ́ padà lẹ́yìn àwọn pásítọ̀ yẹn, ká gba Ọlọ́run gbọ́, ká dá Ọlọ́run mọ̀. Ènìyàn ní náwó, Ọlọ́run ìnáwó. Wọ́n mọ̀ pé tẹ̀yin bá ní ìfọ̀kànbalẹ̀, tèmi ní ìfọ̀kànbalẹ̀, wọn ò ní máa rí wa rẹ́jẹ. Àwọn wòlíì ìgbàanì, àwọn náà gbójú bá wọn. Sunday tá a bá lọ sí ṣọ́ọ̀ṣì, ọ̀rẹ́ tó bá dálẹ̀ òní tó fi ń ṣe láti túlẹ̀ Ọlọ́run ṣe ni. Nígbà yẹn lóhun kò sí private church. Today ńkọ́? Private church ti pọ̀ rẹpẹtẹ. Mo ń bọ̀, mo wà lórí ètò, mo wà lórí ètò, mo wà lórí ètò. Ẹ wọ́n ti mọ̀ pé tí ń tà ń wá tó bá tẹ̀ wá lọ́wọ́, ohun gbogbo yóò yí padà. Wọ́n ti lórí ọ̀fẹ́, wọ́n ti lọ sí London, wọ́n ti lọ sí Canada, wọ́n ti lọ sí Amẹ́ríkà, wọ́n ti káàkiri gbogbo ilẹ̀ Europe. Wọ́n ti rí pé ayé fàmílétè tó ń fi iṣẹ́ Ọlọ́run tó fi ń dá lára ń bíbà yìí, wọ́n rí dá. Àwọn tó lọ sí Jerusalem, wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa pé ayé fàmílétè tú inú ìdè ẹ̀sìn tí Yorùbá wà, àwọn tó ní ẹ̀sìn kan tá a gba ẹ̀sìn lọ́dọ̀ wọn wá, wọ́n jáyé ayé pákáleke táwa ń jẹ. Bẹ́ẹ̀ náà ní Saudi Arabia, bẹ́ẹ̀ náà ní Saudi Arabia. Wọ́n mọ̀ pé tí ilẹ̀ Yorùbá bá gba òmìnira lénìí, tí ìtura bá sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá lénìí, a lè má lówó bákan, ṣùgbọ́n a ó ní ìtura. Ṣé kò sólóṣì l'Amẹ́ríkà ni? Ṣé kò sólóṣì ní London ni? Ṣé kò sólóṣì lá Canada? Káàkiri àgbáyé ìrí wọn ní ìka yóò dọ́gba, ṣùgbọ́n olóòṣì Amẹ́ríkà billionaire ní nílẹ̀ ní Yorùbá lénìí. Àwọn pásítọ̀ yẹn mọ̀. That is why tó fi ń fi ọ̀rọ̀ Ọlọ́run tó fi ń lọ́ wa lọ́rùn, tó fi ń kó wa sínú ìdè. Wọ́n mọ̀, àtàwọn ọ̀jẹ̀lú náà jọ ń ṣèpàdé papọ̀, wọ́wọ́ wọ́n fọwọ́ wẹwọ́, wọ́n jọ ó níbi tó ti ń pàdé ara wọn. That is why you hardly see a pastor tó máa jáde lénìí that they will preach that Yoruba should support Yoruba nation. Lẹ́fí olófin níra tẹ́fi kẹfí rí àwọn àfáà tó máa dìde lénìí pé Yorùbá nation, torí pé wọ́n mọ̀ pé ibẹ̀ ní ìtura ilẹ̀ Yorùbá wà.
Torí pé wọ́n mọ̀ nítorí ẹ̀ ṣe ní láàánú ni pé wọ́n ti fi irọ́ wọn, wọ́n ti fi pé òtítọ́ fún wa, wọ́n ti fi kó wa lọ́pọlọ lọ, wọ́n ti fi gbin ìbẹ̀rù wa, ìbẹ̀rù ara wọn sí wa lọ́kàn, kì í ṣe ìbẹ̀rù Ọlọ́run mọ́. Pásítọ̀ ti gbin ìbẹ̀rù ara wọn sí ìran Yorùbá lọ́kàn, kì í ṣe ìbẹ̀rù Ọlọ́run mọ́, torí Ọlọ́run ò dá ìran Yorùbá ní ìdá ẹrú. Ọlọ́run ò dẹ̀ ní pé ká máa ṣòwò sájáde àpò. Ọlọ́run wa ìdẹ̀ ń náwó, àwa ènìyàn là ń náwó. Bọ́dà mi kan sọ wípé tábà lórí ọ̀fẹ́ àti wà l'Amẹ́ríkà, ní London, ní Canada, ṣé the more you work, tó o bá tẹ̀lé òfẹ́ ṣiṣẹ́ gan, bill ẹ̀ ló máa lé eléré pé ilé ìta máa lọ sí ṣọ́ọ̀ṣì Monday láàárọ̀ kùtù, Tuesday, Wednesday, Thursday. Àwọn pásítọ̀ yẹn fi wá ṣe business ni. Ṣé Ọlọ́run rán wọn ni? Ṣé Ọlọ́run pè wọ́n? Majority nínú wọn kò gbóhùn ènìyàn, ká má sọ pé ohùn Ọlọ́run. Kò gbóhùn ènìyàn. That is why you see them tó fi yan ọ̀dájú. Wọ́n lè gbowó lọ́wọ́ mẹ̀kúnnù, wọ́n á fi kó security síwájú sẹ́yìn tó bá ń lọ ilé wọn. Géètì fence ilé wọn máa ń ga ju ilé wọn lọ ni. That is man of God. Fence ilé wọn máa ń ga ju wọn lọ, but tọ́mọ ìjọ máa ń lọ wá ní, "We cover you with Holy Spirit. Holy Spirit will guide you." Kí ló dé táwọn ò jẹ́ kí Holy Spirit ó guide wọn? Ibi tó ti yẹ ká máa kíyè sára nìyẹn. Àtẹ̀rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé tó bá máa rìn láti Èkìtì dé Èkó, single security ẹ̀ níbà, òun àti driver ló wọ́n máa lọ. But mo wá sọ fún wọn pé, "I cover you with blood of Jesus." Wọn ò ṣe cover ara wọn with blood of Jesus, tó cover ara wọn with security police. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn á gba OPC láti máa ṣáájú wọn, á wà lẹ́yìn. Why Yorùbá èyí ṣe tá a fi ṣòwò sájáde àpò? Ẹ wá gbọ́n tí Bíbélì wí. Àwọn ìlú kan lọ ké bá àwọn wòlíì nínú ìwé Ọba Kejì, orí 2, láti ẹsẹ̀ 19. Wọ́n lọ ké bá wòlíì ìlú bí àwa náà ṣe ń ké bá wọn lénìí tán ta wá nù, bí a ṣe ń ké bá wọn lénìí pé ara ní Yorùbá tán ta wá nù, torí pé àwọn ní ìtura ní ìbá tọrọ kọ́bọ̀ tó yẹ kí àwa fi ṣara lóore ta lọ ń kó fún wọn. Pásítọ̀ ń yọkù, ọmọ ìjọ ń rù. Pásítọ̀ ń kọ́ máṣàn, ọmọ ìjọ ń gbé lábẹ́ kọ́tà. Àṣà tó tún dá, wọ́n á sọ fún ẹ pé lóṣù tó ń bọ̀, lẹ́yìn ìgbà tó bá ti yọ ìdá mẹ́wàá ẹ kúrò, salary ẹ wà á kọ̀ tiẹ̀ sí méjì, máa kó kan bọ̀ níwájú Olúwa kó fi gba nǹkan ńlá lọ́wọ́ Ọlọ́run. Kí ló dé? Kí ló dé? Ṣé ìgbé ayé ẹrú ni Yorùbá wá gbé ni? Ẹjẹ́ abira wa léèrè pé ṣé Ọlọ́run dá wa pé ká wá sin ẹrú ni? Nígbà tó lọ́n tá àwa gánmọ̀ pé Ọlọ́run fún wa ní làákàyè, ó fún wa lọ́gbọ́n, ó fún wa ní ìmọ̀, ó fún wa lóye. Kí ló dé tí Yorùbá ò lò ó? Àwọn ló ń dógun jà wá. Ẹ máa bọ̀, ó ti dé, ìtúsílẹ̀ ogun ọjọ́ pípẹ́. You can call God nínú yàrá ẹ. Ó lóòótọ́ ní Bíbélì ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa lẹ̀. Ìpéjọpọ̀ tó máa wọ̀ tó jẹ́ ìpéjọpọ̀ òdodo tí a ti ń sọ Kùránì kalẹ̀ lódodo ọ̀rọ̀, tí a ti ń sọ Bíbélì kalẹ̀ lódodo ọ̀rọ̀, kì í ṣe àwọn dáńdáwì ìránṣẹ́ Ọlọ́run tòní tó ń gbòòrò sí lójoojúmọ́. Not the dandawis. Ẹ má ti pè mí. Not àwọn kàríkà shop. Sorry. Hello, hello, ẹ káàárọ̀. Ẹ èmi náà ni tẹ́ pé lálẹ́ àná pé ẹ kó nǹkan síbi kan.
Ok, màá pè yín padà. Ṣé ẹ ti débẹ̀ àbí? Ẹ no problem. So ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Wọ́n ti fi gbà kan, wọ́n ti fi gbá wa sọ́tún, gbá wa sósì. Nígbà kan náà preach pé mùsùlùmí àti kìrìsìtẹ́nì ò gbẹ́dọ̀ ṣe papọ̀, ọ̀tá lẹ jẹ́ fún ara yín. Iye wa ti ṣe àtiwárí wípé ókè ọ̀nà tó ń gbà rè tó fi ń gbá wa, tí Yorùbá fi ń ṣòwò sájáde àpò, tó fi ń sọ wípé ẹnu Yorùbá ò kò, wọ́n gba religion wọlé. Iye wa ti wá sí pé wọ́n ń lò wá ni. Ẹ gbọ́, àwọn ìlú yẹn lọ ké bá wòlíì náà. Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí, ìtẹ̀dó ìlú yìí dára bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi burú, ilẹ̀ sì ṣá. Bí ìtẹ̀dó ilẹ̀ Yorùbá ṣe dára tó, bí Ọlọ́run ṣe dá ìran Yorùbá pé tó, bí ohun gbogbo ti ṣe títí tí Ọlọ́run tó ṣe fún wa tó jẹ́ pé ohun tó dára ni. We are one of the best all over the world tọ́lọ́run ṣe lóore. Ìtẹ̀dó ìlú wa dára, Ọlọ́run tẹ̀dó Yorùbá síbi tó dára, ṣùgbọ́n ní àkókò tá a wà yìí, omi ti ṣá o. Omi ti ṣe kíni? Omi ti ṣá, omi ti ṣá, omi ti burú, ilẹ̀ wa ti ṣá. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ tílẹ̀ bá ṣá, tí omi burú, àwọn tó bá ń wà tó ń gbé lórí ilẹ̀ yẹn, àpẹẹrẹ ara wọn, ohun tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́, ohun tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ lẹ fi máa mọ̀ wípé lóòótọ́ àti lódodo ilẹ̀ ṣá, lóòótọ́ àti lódodo omi ti korò. Torí tènìyàn bá ń gbé ilẹ̀ tí ẹ̀gún wà ń bẹ̀, nínú ara ilẹ̀ ti máa mọ̀ ilẹ̀ yẹ ò ní mú ohun tó dára jáde, ẹni yẹ ò ní róhun tó dára jẹ. Afẹ́fẹ́ tó máa fẹ́ ń bẹ, afẹ́fẹ́ tó máa lòdì ni, gẹ́gẹ́ bí afẹ́fẹ́ tó ń fẹ́ ní ilẹ̀ Yorùbá lénìí. Ó ti pẹ́ tó ti ń tàn wá, ó ti pẹ́ táwọn pásítọ̀ yẹn ti ń tàn wá. Abracadabra ni, enough is enough. Àkókò rẹ̀ tọmọ Yorùbá fún ara yóò padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ ké pè mí ló wí. Àkókò rẹ̀ táwa gan máa wá Ọlọ́run rí fún ara wa, tá máa padà lẹ́yìn àwọn pásítọ̀, àwọn àáfàá kàríkà shop tá máa sọ fún wa pé, "We cover you with the blood of Jesus, we cover you with Holy Spirit." Ṣùgbọ́n táwọn bá lọ, security jàǹtìjàǹtì níwájú, security lẹ́yìn ni. Àwọn wòlíì rèé nígbà táwọn aráàlú lọ bá pé ilẹ̀ wa o, ó ti ṣá o, omi korò àti wà nínú ìpọ́njú o, kò sí jíjẹ o. Verse 20, ó sì wí pé, mú àwo kòtò titun kan fún mi wá, sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú un tọ̀ wá, ó sì jáde lọ síbi orísun omi náà. Wòlíì yóò sọ pé, "No, no, no, ẹ má worry, ẹ má worry. Omi tó ṣàyẹ ilẹ̀, omi tó korò yẹ, ilẹ̀ tó ṣàyẹ, ẹ máa forí yìí ná. Let us be endure it, let us be endure it very soon. Omi tó mú ìkorò jáde lénìí, tó bá tún dọ̀la, á tún mú àdùn jáde. Let us be endure it, let us be endure it." Òun á dẹ̀ máa sanra. Adébóyè ń lọ sí Aso Rock, Kúmúyì ń lọ sí Aso Rock, Túndé Bákàrè ń lọ sí Aso Rock. Kí ni iṣẹ́ wọn lọ́hùn? Ṣèbólùṣọ́ àgùntàn náà pè wọ́n. Àwọn àgùntàn tó Olúwa kó lé wọn lọ́wọ́, ṣé wọ́n bójú tó bí? Owó náà lọ ń gbà lọ́hùn. They are not olùṣọ́ àgùntàn, they are ìkookò, ìkookò ajégunjẹran. Ìkookò ni wọ́n, ògbólógbòó ọlọ́ṣà, arúgún ọmọ ni wọ́n. Ọlọ́run gan ò mọ̀ wọ́n. Ká padà lẹ́yìn wọn, ẹ padà lẹ́yìn wọn, ẹ padà. Business títí wọ́n ní wọn àfẹ́kẹ́ mọ̀ nínú wọn àjẹ́ kí tá má ti kórúkọ ṣọ́ọ̀ṣì wọn tán, ó yẹ ká máa fi PSC sí ẹ̀yìn ẹ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé yẹn máa lé yín sá. Tá má fẹ́ ba yé yín jẹ́ pápátá, wọn wá ní Bible school you must attend. Ẹ máa máa ná 500,000.
1 million lórí Bible school. Wọ́n fọ̀rọ̀ Ọlọ́run, wọ́n fi ṣe Ọlọ́run, wọ́n fi ń yí wa lágbòdà àná, wọ́n fi ń tà wá fún àwọn Fúlàní. Wọ́n wá mú wa jìnnà sí Ọlọ́run yẹn. Ẹjẹ́ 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 àjọ ẹjẹ́ ẹjẹ́ àjọ ẹjẹ́ àjọ ẹjẹ́ àjọ ẹjẹ́ àjọ túkàlẹ̀ kájọ ṣá. The more bí ṣọ́ọ̀ṣì ṣe ń pọ̀ sí ni ìwà búburú ń gògò sí. The more bí ilé kéwú ṣe ń pọ̀ sí, bí Bible school ṣe ń pọ̀ sí, ni ìwà búburú ṣe kíni ló ń gògò sí. Là ń gbé nínú ayé ìnira. Kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ò mọ̀ wọ́n. Majority of them, Ọlọ́run ò mọ̀ wọ́n. Business wọn náà ń ṣe. Wòlíì ní immediately tí àwọn ọmọ ìlú yẹn lọ bá pé, "Olúwa, ìlú yìí ti ṣe kíni, ilẹ̀ ti ṣá, omi wá korò." Ó ní, "Ẹ mú àwo kòtò tuntun tọ̀ mí wá, kí ẹ sì fi iyọ̀ sínú rẹ̀." Wọ́n sì mú tọ̀ wá. Ó sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé, "Báyìí ni Olúwa wí: èmi ṣe àwòtán omi yìí lónìí. Èmi ṣe àwòtán omi wọ̀nyí. Láti ìhín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀." Bẹ́ẹ̀ ni a sì ṣe àwòtán omi náà títí di òní olónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tí ó sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tó sọ. A wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ yẹ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tó sọ. Èlíjà bàbá ẹ̀ pé wípé ní ìlú yìí kì yóò sí òjò fún ọdún 3 àtoṣù 6. Nígbà tó tún yẹ, ó tún sọ wípé òjò yóò tún rọ̀. So God give us power. Àwọn pásítọ̀ yẹn, já padà lẹ́yìn wọn. Wọn fẹ́ wá fún rẹ rárá rárá rárá. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe bí wòlíì lóòótọ́, ṣe bí wòlíì, àwọn eléyìí ò lọ fi ọ̀rọ̀ ara wọn pé orí ń fọ́ mi, ẹ̀dọ̀ ń rìn mí, mò ń wáṣẹ́, mi ò ríṣẹ́. Ọ̀rọ̀ ìlú wọn ló lọ fi bá wòlíì pé, "A ṣàkíyèsí o, omi tá a mu nílùú ti korò. A ṣàkíyèsí o, ilẹ̀ wa ti ṣá o, kò mú ohun tó dára jáde mọ́ o. A ṣàkíyèsí o, ohun gbogbo lọ bó ṣe yẹ kó lọ déédéé mọ́ o. A ṣàkíyèsí pé inú páńpẹ́ la wà." Ìjọ ta ti ń pariwo òmìnira fún ilẹ̀ Yorùbá, pásítọ̀ mélòó lẹ rí tó jáde síta? Because they are armed robbers. Ọlọ́run ò mọ̀ wọ́n. Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ padà lẹ́yìn wọn, kẹ́ ẹ wá òun Ọlọ́run mọ̀ gangan mọ̀. Ọlọ́run ní kí n sọ fún yín, gbogbo ọmọ Yorùbá, láì ṣe pé ẹ gba òmìnira kúrò nínú Nàìjíríà, kò sí deliverance tó lè ṣe fún yín tó máa work. Kẹjẹ kájọ flashback deliverance, deliverance, deliverance tó ti ṣe lọ́dọọdún. Ṣé ó yẹ kó gun ó tún pọ̀ bó ṣe pọ̀ lénìí? Ṣé ó yẹ kí àìní ó pọ̀ bó ṣe pọ̀ lénìí? Ṣé ó yẹ kí àìní ṣe ó pọ̀ bó ṣe pọ̀ lénìí? Ẹ́ no. Ìyẹn ni pé ilẹ̀ wa wà nínú ìnira. Ìyẹn ni wípé Yorùbá ti bá olórí burúkú dòwò papọ̀, àti bá apànìyàn dòwò papọ̀. Tí a bá dẹ̀ kúrò nínú ìbínú àwọn apànìyàn, a ó nípa àti ìpín nínú ẹ̀. Ipa àti ìpín náà là ń jọ ń jẹ lénìí. Àti sọ ohun tó dára nù, ọ̀tá tí wàá ń lépa wa lénìí. Kẹ́ ẹ jẹ́ ká wá ohun tó dára rí, ká wá fún ara wa, ká padà, kóníkálukú kó pe ọ̀dọ̀fin àtàrò inú ẹ̀. Ṣé mo dá Ọlọ́run mọ̀ bí? This is not a matter of religion. This is not a matter of religion. Ṣé mo dá Ọlọ́run mọ̀? Ṣé tí ilẹ̀ mi bá gba òmìnira, ṣé ayé mi náà ò máa gba òmìnira? Mà tó o bá gba òmìnira, tí ilẹ̀ rẹ ò bá gba òmìnira, wàá tún padà sínú ogun náà ni. Ẹ jẹ́ á jọ gbégbèsè láti ṣàwòtán ilẹ̀ wa. Ẹ jẹ́ á jọ gbégbèsè. Omi tó korò ní ìran Yorùbá, ká gbégbèsè ká sọ di dúdú. Ọ̀nà tá a lè fi sọ di dúdú náà ni pé ká get out of Nigeria. Mo sọ fún yín pé láti bí ọdún 6 lọ́lọ́run ti sọ fún mi pé project Nàìjíríà, òun ò lọ́wọ́ sí, òun ò mọ̀.
Wọ́n fi lọ òun Ọlọ́run wò. Ìmọ̀ ènìyàn ní Nàìjíríà. Àwọn ìwé ìtàn tá a bá ń lẹ̀ ni wípé Yorùbá ti ń exist before Nigeria. More than 3,000 years ní Yorùbá ti wà kó tó create Nàìjíríà. Nàìjíríà wá dé, ó wá pa ògo Yorùbá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í fọmọ ológo wa, wọ́n wá bẹ̀rẹ̀ sí í fi wọn rúbọ. Ó tó àkókò fún mi àtẹ̀yìn láti dìde lẹ́nìí, ká wá Ọlọ́run rí, ká gba Ọlọ́run yẹ gbọ́ gangan gangan. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ké pé ẹ wá ọgbọ́n rí, ẹ wá ìmọ̀ rí, ẹ wá òye rí. Mo sọ lẹ́ẹ̀kan wípé ẹ já fi ọgbọ́n ká fi kó ìgbàgbọ́ wa. Mùsùlùmí a máa sọ wípé ìmọ̀ ló làdé ní o, ọgbọ́n orí ò ṣe kí ni kò gbé. Majority àwọn tá à ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run lénìí, gẹ́gẹ́ bí aṣíwájú ẹ̀sìn lénìí, ọgbọ́n orí náà ń lò. Ọgbọ́n orí, ọgbọ́n orí àti jẹ, ọgbọ́n orí àti mu. Wọ́n wá mú wa jìnnà sí Ọlọ́run. Àwa ń wọnú ogun lọ. Ìgbé ayé tán àwọn dẹ̀ ń gbé, àwa orí gbé. Ṣé kò yẹ ká padà sọ́dọ̀ Ọlọ́run wa? Ọlọ́run ṣetán láti gbà wá, láti tú wa kúrò nínú ìdè. Ọlọ́run ṣetán láti mú wa jáde kúrò nínú àhámọ́. Ọlọ́run ṣetán láti mú wa kúrò nínú àhámọ́. Ṣé ó yẹ ká wà fúnra wa tún tira wa sínú àhámọ́? Ọlọ́run ṣetán láti mú wa kúrò nínú ìdè, ìdè ẹ̀sìn, ìdè pásítọ̀, ìdè olóṣèlú, ìdè àwọn arúgún. Ó tó àkókò fún wa láti dìde. Mo jíṣẹ́ tọ́lọ́run rán mi fún yín láàárọ̀ ọ̀run mi mọ́ pé ọ̀nà àbáyọ kan tó wà náà ni wípé kí ìran Yorùbá kó wá òmìnira rí, ká dìde fún òmìnira wa. Àwọn tí gbà ní dìde fún òmìnira wọn, wọ́n rí ayé gbé. Ìgbà kan, South Africa, Ghana, Libya, Burkina Faso, Mali, Zambia, wọ́n bombard Yorùbá láàrin ní rẹpẹtẹ, including India. Nígbà tán gba òmìnira, wọ́n padà sílùú wọn. Àwọn ọmọ tá a fà ní tẹ̀tẹ̀ lọ́jọ́ sí, àwọn tí ń rìn lónìí. Ìran Yorùbá tó ń fọmọ ní tẹ̀tẹ̀ ń gbà ẹ́ lọ́hùn, àwa la padà wà ń rákòrò. Ṣé kò yẹ ká ronú? Ẹ padà lẹ́yìn wọn. Tí pásítọ̀ bá ń lọ mọ́tò bíi 48 million, bíi 6, ṣé Ọlọ́run ló pè wọ́n? Ọmọ ìjọ ń fẹsẹ̀ rìn. Wọ́n ń dá yunifásitì ńlẹ̀ tí ọmọ mẹ̀kúnnù ò lè lọ. Wọ́n ń dá yunifásitì ńlẹ̀ tí aláìní kan kò lè lọ. Bẹ́ẹ̀ Bíbélì wípé ìbùkún ní fẹ́ni tó fi tọmọlàkejì ṣáájú, ìbùkún ní fẹ́ni tó ń gbọ́ ti opó, tó ń ṣe àánú fọmọ aláìní bàbá. Ìjẹ́ rántí èmi àti ẹ̀yin bí? Wọ́n fẹ́ wọ́n àti ẹ̀ lérò kí ìran Yorùbá ó ní àṣeyọrí. Ó wá tó àkókò fún wa nígbà tá a lórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ náà ti dé. Lèmi fi máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tọ́lọ́run gbé dìde, Ọlọ́run tí kìí ṣe àṣìṣe, tó gbé àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tó wà ní outside, ó gbé wọn dìde. Ọlọ́run fi ìran yà hàn wọ́n. Olúwa gbé wọn dìde láti lò wọ́n fún òmìnira ní Yorùbá, láti lè gbé wọn dìde ká bọ́ kò lóko ẹrú. Tẹ́nìyàn kan bá ń tàn yín, ẹ má tànra yín. Nínú oko ẹrú la wà. Tẹ́nìyàn kan bá ń tàn yín, ẹ má tànra yín o. Nínú oko ìparun ní Yorùbá wà lọ́wọ́. Ó wá kù sọ́wọ́ èmi àti ẹ̀yin láti gbára wa kò lóko ẹrú. Yorùbá ní pé ẹnu ẹni la fi ń kọ méje, ẹnu ẹni la fi ń kọ méje. Ó wá tó àkókò fẹ́mi àtẹ̀yìn to reject the idea, ká sọ wípé no election. Àwọn kan pariwo 1999 constitution. 1999 constitution kan ní problem wa. Àti wọnú ogun yẹn, àwọn bàbá wa ti wọ̀ nígbà tí wọ́n ò mọ̀. Since lọ́jọ́ 1914 náà ti wọnú ogun yẹn. 1914 náà ti dá agbádá ìyà, agbádá ọ̀ràn, agbádá ẹrú náà ti dá sí wa lọ́rùn. Ṣùgbọ́n èmi àti ìwọ, a lè fa agbádá náà tú lọ́rùn wa lénìí, kí iná kó bọ̀ dànù, tá a bá ti wá Ọlọ́run rí, tá a bá ti wá Ọlọ́run rí. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, agbára ń bẹ nínú Àlùkùránì, agbára ń bẹ nínú Bíbélì, agbára ń bẹ nínú Odùfá. Ẹ̀já ló gbogbo ẹ̀ papọ̀. Èyí tí ó bá kọjú sí ẹ, lò ó láti fi gbára wa kúrò nínú oko ẹrú tá a wà yìí. Láti fi ṣe kíni? Láti fi gbára wa.
A wà nínú ìdè Nàìjíríà, a wà nínú ìdè àwọn olóṣèlú, a wà nínú ìdè àwọn ọba, a wà nínú ìdè àwọn religion leaders. Ọlọ́run ló ń ṣetán láti mú Yorùbá padà sínú ògo rẹ̀. Ọlọ́run ó ràn wá lọ́wọ́, yóò dẹ̀ mú ìlérí rẹ̀ ṣẹ. Ọlọ́run ti ṣe ojúṣe títí ẹ o, ó wá tó àkókò kí àwa náà ká dìde fún ojúṣe títí wa. Tí Yorùbá bá fẹ́ ṣe rere láyé, tá a bá fẹ́ rí ògo wa lò, táwa náà bá fẹ́ rí ayé gbé, a gbẹ́dọ̀ ní òmìnira wa. Tá a bá sì wà nínú Nàìjíríà, a jẹ́ wípé oko ẹrú la wà o. Wọ́n ti ń pa, wọ́n ti ń kọ́ lórin sí wa, wọ́n ti ń pa lówe fún wa lọ létí pé they are the owner of Nigeria, tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni. Yorùbá là wa. Ká padà sínú orísun wa, ká tún orísun wa ṣe. Àwọn ọmọ ológo tán lé síta, ká padà wá, kí ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé ìrọ̀rùn, ogun kò síṣẹ́ kò síṣẹ́ kó bàa lè dópin. Ọ̀nà àbáyọ kan nìyẹn. Ṣé Ọlọ́run lẹ gbàgbọ́ bí, tàbí pásítọ̀ yín, tàbí àáfàá yín? Ìbẹ̀rù ta ló wà lọ́kàn yín? Àwọn ọmọ ìgbà yẹn, wọ́n máa ń kọ̀wé pé ọ̀gá ń bọ̀, ọ̀gá ń bọ̀ ló ń pọmọ iṣẹ́. Ṣé kìí ṣe ìbẹ̀rù pásítọ̀ ló sọ yín sínú ogun? Ṣé kìí bẹ̀ ṣe ìbẹ̀rù àáfàá? Àáfàá mi ò gbẹ́dọ̀ rí mi pé mò ń worú ìwà báyìí, pásítọ̀ mi ò gbẹ́dọ̀ rí mi pé mò ń worú ìwà báyìí. Ṣùgbọ́n ó ti gbàgbé Ọlọ́run, ó ti gbàgbé Ọlọ́run. Ẹ já padà sínú ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ló ń fẹ́ gbà wá, ó fẹ́ gbà wá ní gbogbo ọ̀nà. Ọlọ́run ló ṣètò òmìnira wa, yóò dẹ̀ gbé òmìnira náà lé wa lọ́wọ́ láṣẹ Èdùmàrè. God bless you. Ẹ máa rántí, gbogbo ọmọ Yorùbá, pé ojú yìí ti ẹni tó bá taná láti ìpilẹ̀ṣẹ̀ ọjọ́ ayé wa ni. Ojú yìí ti ẹni tó bá taná. Gbogbo ìran òṣìkà tó bá paná lójú máa ń tì. Àtìkà àtòrè, gbogbo ẹ̀ ló lẹ́san o. Èmi ń gbàdúrà kí n jẹ́ṣẹ́ ọwọ́ mi tí mo ṣe fún Yorùbá. Ṣé ìwọ náà lè sọ bẹ́ẹ̀ pé kó jẹ́ṣẹ́ ọwọ́ rẹ̀? Torí ẹyẹ òdédé bà lórùlé